Mi láàárọ̀ yìí again, mo débẹ̀ ní nǹkan bí aago 10 kọjá sí 11. Wọ́n ṣe kinní ẹ̀, wọ́n tún take another statement.
Ọlọ́run ọba jọ̀wọ́, má má jẹ́ ká sọnù, má jẹ́ ká pàdánù ọmọ, má jẹ́ ká dàwátì láwùjọ. Ọdúnbọ́ní Sodiq Oríadé, ọmọ ọdún 12 ni. Láti ọjọ́ 22, 22 oṣù kẹrin, April ọdún 2023 yìí ni wọ́n ti ń wà o. Wọ́n nínú ilé gbogbo wọn jọ wà. Ọmọkùnrin ìdẹ́rẹ́ kò ní bàbá mọ́, ṣùgbọ́n ó tún ní bàbá. Ó ní bàbá tó tún dúró fún gẹ́gẹ́ bí bàbá. Ẹni yẹn lẹ ti gbóhùn lẹ́nu wọn lẹ́ẹ̀kan níbẹ̀rẹ̀ yìí, ìyẹn níbẹ̀rẹ̀ ètò yìí. Orúkọ tiwọn ní Ọdúnbọ́ní Síkírù Ọláyíwọlá. Wọ́n ti sáré sọ́tún sósì, sọ́tún sósì, sọ́tún sósì. Ẹ sì máa rí fídíò yẹn bí láti ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́ gan, torí wọ́n ní ẹnu ní pọ̀n la ti ń gbọ́ kàn án. Wọ́n ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ gbogbo akitiyan tí wọ́n ti ṣe. Wọ́n ti lọ ságọ́ ọlọ́pàá, wọ́n ti fi signal ránṣẹ́ káàkiri, ṣùgbọ́n wọ́n sì ń wá síbẹ̀. Ọ̀rọ̀ ti pọ̀ lórí òpó ayélujára WhatsApp ní káàkiri káàkiri láti wá ní ọ̀dà. Bó bá jẹ́ bẹ́ẹ̀, yóò tún bọ́ sójú òpó ti YouTube àti Facebook. Á tún gbé láti bẹ̀ lọ fáwọn èèyàn láti lè ṣèrànlọ́wọ́ fọ́mọkùnrin yìí. Àní dàwátì, ọmọ wò sí ní sọnù. Àní dàwátì, ọmọ wò sí ní sọnù. Nínú fídíò yìí tẹ́ wò níbi tí wọ́n ti ṣàlàyé ọ̀rọ̀ dáadáa tán, ó ṣeé ṣe kẹ́ ẹ ti máa béèrè wípé ṣé kò níyàá ni? Wọ́n ní látìgbà tí ó ti lé lọ́dún kan díẹ̀ níyà ẹ̀ ti gbé jùlẹ̀. Ó ní wọ́n tiẹ̀ rí yẹ̀ mọ́ wọn, ló ti lọ, ló ti fi bàbá ẹ̀ lẹ̀. Bàbá ní ń forí rọ fọrùn rọ kó tó di pé bàbá yẹn náà ṣaláìsí. Ṣe é sì mọ̀ wípé kò sẹ́ni tí ó rí ọjọ́ ikú mú jọ́ tó bá wáyé báyìí? Kólúwa kó jọ̀ọ́, kó ṣàánú oníkálukú wa, kó lọ́rọ̀ ẹ̀mí wa, ká lẹ̀mí gígùn, àní kú rèwerèwe. Alàgbà Síkírù Ọláyíwọlá yìí, wọ́n ti gbìyànjú títí, sáré sókè sódò láti wá ọmọkùnrin tẹ̀ ń wò yìí. Wọ́n wá Sodiq Ọdúnbọ́ní Sodiq Oríadé, wọ́n ń wá débi pé iléeṣẹ́ ọlọ́pàá wọ́n ń pè wọ́n, wọ́n tún ti lọ darí láàárọ̀ òní. Kò sígbà kankan tí wọ́n sinmi. Wọ́n nígbà tó máa fi di bíi aago 4 ìrọ̀lẹ́ lọ́jọ́ Sátidé ni wọ́n gbà wọ́n pé àwọn ò mọ̀ ọ̀rọ̀mọ̀ yìí. Wọ́n ní látàgò 1 ló ti di wípé ó dàwátì. Wọ́n ní girama wá sílé, wọ́n ní girama wá sílé, wọ́n ná kànlẹ̀kùn. Wọ́n ṣe kànlẹ̀kùn láti, wọ́n ní òun ló wá sílẹ̀kùn fún wọn. Ó sílẹ̀kùn fún wọn, ní ojú ẹ̀ pọ́n bígbà tí yàn ṣe jí lójú oorun. Ńgbà ó dẹ̀ jí náà, wọ́n ní kí ló ṣẹlẹ̀? Wọ́n ní gbogbo àwọn ń sùn ni, torí wọ́n ní wọ́n dà wọ́n pọ̀ mọ́ ọmọ ni. Wọ́n ní ẹ̀ tí ẹ̀ lè mọ̀ yàtọ̀, torí sọ́ọ̀nì kan náà ní ẹjọ́ ń jẹ́. Wọ́n ní girama lọ síbi iṣẹ́ tiwọn ní ṣọ́ọ̀bù tiwọn tí ò jìnnà púpọ̀ sí agbègbè yẹn. Wọ́n náà sì sọ kó tilẹ̀kùn yẹn lẹ́yìn yẹn, géètì inú kọ́ńpáǹdì lọ́dọ̀ wọn, ó tún ti lẹ́yìn. Mo jẹ́rìí àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn, wọ́n tiẹ̀ ń gbìyànjú lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, kì í ṣe eré. Wọ́n ń sáré sọ́tún sósì, àìmọye àwọn táṣìírí wọn ń tú lóríṣiríṣi tí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn dẹ̀ ń tọpinpin. Èmi ní onígbàgbọ́ kan pé wọ́n ṣiṣẹ́, wọ́n sì ṣàwárí ọmọkùnrin yìí. Wọ́n ṣiṣẹ́ ọmọ yìí, wọ́n kú fi síléèwé, wọ́n fi síléèwé ní Ọ̀tà. Ibi tí wọ́n ń gbé gangan, ó jẹ́ nọ́mbà 8 Unity Close, Abẹ́bí New Site, Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Ibẹ̀ ni wọ́n ń gbé. Níbẹ̀ gan nìṣẹ̀lẹ̀ yẹn ti di pé ó ṣẹlẹ̀ tí wọ́n ti wọ́mọ tí wọn ò rí. Látìgbà náà, wọ́n fi síléèwé Anglican Grammar School tó wà lọ́tà àtoríṣiríṣi akitiyan míì. Bí mo ṣe rí ìsọfúnni yẹn, ó ká mi lára. Mo ní láti pe bàbá ọmọ yìí, torí bàbá ọmọ yìí náà lápè wọn, torí àwọn ló ń ṣe wájú sẹ́yìn tó dúró pé ẹ wá o. Orí ọ̀rọ̀ Dúnbọ̀ ní Sodiq Oríadé, ibo ló ọ̀rọ̀ ẹ̀ dé dúró báyìí? Kí ni ìgbésẹ̀ tí ẹ̀ ń gbé báyìí? Wọ́n dẹ̀ ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Kódà gbogbo ẹ̀ lẹ́wò lẹ́kùnrẹ́rẹ́ nu fídíò yìí. Bẹ́ẹ̀ ṣe wá wo àwòrán ọmọ yìí, ẹ jọ̀wọ́, Gbogbo ìgbìyànjú tẹ́ ẹ bá lè ṣe ni kẹ́ ẹ bá wa ṣe ká lè rí ọmọkùnrin yìí, ìyẹn Ọ̀dúnbọ́ní Sodiq Oríadé. Àní dàwátì lágbára lọ́wọ́ Ọlọ́run, wọn ní jí wa gbé o, àní pòórá láwùjọ, wọn ní fi wá ṣàwátì tàbí dàwátì láàrin àwọn èèyàn wa. Tọ́ gbogbo ẹ̀ ọwọ́ adẹ́dà ló wà, ọwọ́ Ọlọ́run ló wà, àlọ́wọ́ Olúwa ló wà. Ṣùgbọ́n akitiyan náà gbọ́dọ̀ wà láṣẹ nílò ìrànlọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tí ẹ bá ń wo fídíò yìí. Àwòrán ọmọkùnrin yẹn nìyẹn, rí pé jọra bí ìmúmu, wọ́n jọra gan ni àwòrán ẹ̀ nìyẹn. Ẹ jọ̀wọ́ ẹ bá wa ṣiṣẹ́. Láti àná tí mo ti bẹ̀rẹ̀ sí process àwọn WhatsApp group lórí status mi àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni àwọn tó jẹ́ olólùfẹ́ Bẹ́mbẹ́yẹ́kẹ́ tó wà l'Amẹ́ríkà ni àwọn olólùfẹ́ mi l'Amẹ́ríkà ni wọ́n ti pè láti UK, wọ́n pè àwọn èèyàn káàkiri pé ọ̀rọ̀ yìí ká wọn lára, irú kí leléyìí, kí ní kankan kan. Ṣùgbọ́n a rí lágbọ̀rọ̀ lọ, èmi nígbàgbọ́ bẹ́ẹ̀ o, yóò di rírí láìpẹ́. Ẹ wo fídíò yẹn kẹ́ ẹ wo bọ́n ṣe ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ lọ́rìn kí ni wí, àwọn ló lè ṣàlàyé ẹ̀ dáadáa délẹ̀délẹ̀. Tèmi tí ń tòótọ́, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV bẹ́ẹ̀ ṣé wọ́n yẹn. Olúwatóbilọ́ba Fásùgbà lórúkọ tèmi o, Bẹ́mbẹ́yẹ́kẹ́ sì làwọn kan pè mí lónìí lónìí. Mo mọ̀ wípé ẹ̀ tún wò ó lónìí Bẹ́mbẹ́yẹ́kẹ́ yóò mọ̀ ju wa ṣe láṣẹ Èdùmàrè. Àwa ní sọnù ká tó sọnù, àsì ní fàkà kẹjẹ kò sì ní jẹ́ bẹ́ẹ̀, kò ní talé wa. Àní sọnù o, dúkìá wo ò ní pòórá láṣẹ Èdùmàrè. Ẹ ṣé púpọ̀. Ẹ farabalẹ̀ wo fídíò yẹn bí bàbá ọmọ yìí bó ṣe sọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ìyẹ́ ìgbà tí wọ́n kúkú rí ọ̀rọ̀ tiẹ̀ sí ẹja tiẹ̀ sí àánú akọ́ṣe láṣẹ péná àárí láṣẹ Èdùmàrè. Tọ́ yóò mọ̀ ju wa ṣe o láṣẹ Èdùmàrè.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Òdúnbọní Síkírù Ọláìwọlá. Mò ń gbé ní ojúlé kẹjọ, òpópónà Unity tí a mọ̀ sí Unity Close ní Abẹ́bí ní Ọ̀tà ní ìpínlẹ̀ Ògùn. Mo jẹ́ journalist, bákan náà ni mò ń kọ́ àwọn ní ẹ̀kọ́ tí mò ń teach also tó jẹ́ personal business. Mo jẹ́ ẹnìkan tó ṣe wípé mi ò kí ń ṣe wàhálà, àwọn ọmọ dẹ̀ wà ní ọ̀dọ̀ mi tí ó pọ̀, èmi àti ìyàwó mi àtàwọn ọmọ mi ni à ń gbé. Ní ọjọ́ kejì ọdún, mo travel láàárọ̀ ni wọ́n wá pè mí bí mo lọ sí Ìjẹ̀bú. Bí mo ti ń dé Ìjẹ̀bú náà ni wọ́n ti pè mí pé ìkan nínú àwọn ọmọ mi ó jáde nílé ní ọ̀sán, wọn ò dẹ̀ wá rí títí di àsìkò tí wọ́n ń bá mi sọ̀rọ̀. Àsìkò tí wọ́n ń bá mi sọ̀rọ̀ yẹn ti ń lọ bí aago 3 sí aago 4 ní ìrọ̀lẹ́. Wọ́n dẹ̀ ní nǹkan bí aago 1 tó fi ń jásí pé bí wákàtí 2 3 ni ó ti jáde. Ọmọ tí à ń sọ̀rọ̀ nípa èyí ni Òdúnbọní Sodiq Oríadé. Òdúnbọní Sodiq Oríadé yìí, ó jẹ́ ọmọ àbúrò mi tí ó ń gbé ní ọ̀dọ̀ mi láti bí ọdún kan sí ẹ̀yìn. Òdúnbọní Sodiq Oríadé yìí, bàbá ẹ̀ ni àbúrò mi, tèmi ẹ̀ jọ jẹ́ ọmọ bàbá tí ó jẹ́ àbúrò mi. Àmọ́ bàbá ẹ̀ yìí ti ṣẹ́, ó ti dolóògbé ní bí ọdún kan sẹ́yìn ní May 5 ní 2022, ní ọdún tó kọjá ni ó di olóògbé ní May 5. Níjọ́ kejì dẹ̀ ni mo ti, nígbà tá a sin bàbá ẹ̀ ńjọ́ ẹjọ́ kejì ni mo ti mú ọmọ yìí wá sí ọ̀dọ̀ mi tó ti ń gbé lọ́dọ̀ mi, tó ti ń bá mi gbé, tí mo dẹ̀ fi sílé ìwé. Ọmọ yìí ó ga ní nǹkan bí ẹsẹ̀, á tó bí ẹsẹ̀ bàtà 4 tí a mọ̀ sí 4 feet. Ó jẹ́ ọmọ dúdú, ọmọ ọdún 12 ni ó ń ṣe. Ọmọ yìí ó ń lọ sí school tá a fi sí tó ń lọ báyìí, ó wà ní JSS 1 ní Anglican Grammar School, Ọ̀tà Junior. Ibẹ̀ ni ilé ìwé tí ó ń lọ. Ó dẹ̀ jẹ́ láti ìgbà tí mo ti mú débí báyìí, òun nìkan náà ni olóògbé fi sílẹ̀ gẹ́gẹ́ bí ọmọ. Ìyá ẹ̀ kò wà traceable tó fi ń jásí pé láti kókó nìyá ti gbé sílẹ̀ ni ò ti sí láti bí ọmọ ọdún 2 ni bàbá kò tó ọdún 2, láti bí ọdún kan àbọ̀ àbí nǹkan kan ni ó ti ń jẹ́ pé àdá gbé àdáfà ni bàbá ẹ̀ fi ń ṣe, ni bàbá ẹ̀ ti ń tọ́jú ẹ̀ tó ń gbé káàkiri. Àmọ́ ọlọ́jọ́ dé, àìsàn ló ṣe é wò, ikú ò ṣe é wò.
Tí bàbá fi bọ́ sálùkìyámọ̀ ni mo dẹ̀ ti tẹ́wọ́ gbà tí mo ti ń tọ́. Ládùúgbò kò sẹ́ni tó lè mọ̀ pé kì í ṣe èmi gangan ni mo bí, torí pé níwọ̀nba ìgbà tó já sí pé òdùnbọ nìkan náà la jọ ń jẹ́, tó dẹ̀ já sí pé a jọ, a ní àbíjọ, ó jọ mí, ó ṣe everything, kò sí wàhálà nínú ilé. Bẹ́ẹ̀ bá rí wọn pẹ̀lú àwọn ọmọ tèmi, ìkọ̀ọ̀kan náà ni wọ́n, wọ́n jọ ń jẹ, wọ́n jọ ń mu, wọ́n jọ ń rìn, a jọ ń jẹun papọ̀ ni wọ́n jọ ń ṣe gbogbo nǹkan. Àmọ́ ní ọjọ́ tí nǹkan yìí máa ṣẹlẹ̀, mo gbọ́ wípé ní nǹkan bí gbogbo wọn sùn, àti ìyàwó wọn, àti ìyá wọn tó jẹ́ ìyàwó tèmi, tó jẹ́ ìyá wọn nínú ilé, gbogbo wọn sùn, àtàwọn ẹ̀gbọ́n àtàwọn àbúrò ẹ̀, gbogbo wọn wà nílé. Nígbà tó já sí pé ìjọ́ kejì ọdún ìtúnu àwẹ̀ ni, wọ́n wà nílé, wọ́n sùn. Ní nǹkan bí aago 1, ìyá tèmi tí wọ́n jẹ́ grandma, àwọn fẹ́ wọnú ilé tí à ń gbé ní ọgbà wa, wọ́n wá kan géètì títí. Ọmọ yìí ló wá padà wá ṣí géètì fún wọn. Àwa nìkan náà la wà nílé ní ìjọ́ yẹn, àwa pẹ̀lú àwọn nìkan náà wà nílé. Èmi ti travel láàárọ̀ ọjọ́ yẹn. So bí wọ́n, ó wá, wọ́n ní òun ló wá ṣí géètì fún wọn. Ó ṣí géètì, wọ́n rí ojú ẹ̀ tó kún bíi pé kéèyàn wà lójú oorun. Ah, ṣé ò sí? Ó sùn ni. Ó ní gbogbo àwọn sùn ni. Pé kíni kan, ó dá padà lọ sùn. Èmi ti jáde lọ ń tèmi o, ni wọ́n sọ fún un. Kó dẹ̀ ti géètì. Wọ́n dẹ̀ dúró, wọ́n rí pé ó ti géètì yẹn láti inú. Àwọn bọ́ síta padà, àwọn ń jáde lọ. Wọ́n ń lọ sí ṣọ́ọ̀bù pé káwọn ti ẹ̀ nájú jáde. Ṣọ́ọ̀bù wọn kò ju bí street kẹta, àdúgbò kẹta sí ilé tí à ń gbé làwọn lọ. Wọ́n nígbà tó di bí láàárọ̀, kò tó wákàtí kan sígbà yẹn ni ẹ̀gbọ́n ẹ̀ tó jẹ́ ọmọ mi nìyẹn pè pé, "Grandma, ṣé Sodiq wà lọ́dọ̀ yín?" Wọ́n ní, "Sodiq báwo, kò sí níbí báyìí o." Wọ́n lọ wò ní family house wa tó jẹ́ bí street kejì sọ́dọ̀ wa. Wọn ò rí ńbẹ̀. Gbogbo ibi tó lè lọ, ìyá wọn tó jẹ́ ìyàwó tèmi, àbúrò ẹ̀, ìyẹn ń gbé bí ilé karùn-ún àbí ilé kẹfà sí wa ládùúgbò táwa ń gbé gangan. Ibi tí wọ́n ti ń ṣeré ní wọ́n ń lọ ibòmíì. So ìyẹn, ibẹ̀ yẹn nìkan náà wà. Àwọn yẹn nìkan ló dẹ̀ ń gbé nínú ilé wọn. Àwọn ni wọ́n ní ilé. Ilé yẹn wà fenced, ó dẹ̀ ní gate. Àwọn yẹn wọ́n lọ wò ńbẹ̀, àwọn yẹn ní kò sí lọ́dọ̀ àwọn. Lẹ́sẹ̀kẹsẹ̀ làwọn yẹn náà ti túbọ̀ síta tí oníkálukú tí wọ́n ti ń wá káàkiri. Bó ṣe di pé gbogbo àwọn ará àdúgbò wọ́n ń wá ni, wọ́n tí ẹ̀ tí ì mọ̀ lọ́rùn. Àyàfi ìgbà tó di láàárín wákàtí kan, méjì, mẹ́ta ni tí gbogbo ará àdúgbò tú síta. Kò síbi tí wọ́n ò wá dé. Wọ́n lọ káàkiri lọ. So akitiyan yìí ló wá mú wọn tí wọ́n wá pè mí, tí wọ́n sọ fún mi. Ara mi ò balẹ̀ mọ́ níjẹ̀bú, mo ní láti padà wá níjẹ̀bú, mo ní láti padà wá torí nǹkan tí mo fẹ́ lọ ṣe. Kódà nǹkan tí mo fẹ́ lọ ṣe, mo ní láti, mi ò lè ṣe, mo ní láti padà dé ní àárọ̀ ọjọ́ kejì. Látàrí eléyìí, gbogbo àwọn ará àdúgbò wọ́n ti ṣe akitiyan tó pọ̀ láti rí pé wọ́n rí ọmọ yìí. Pẹ̀lú gbogbo nǹkan tí wọ́n ṣe yìí, pàbó ló já sí torí pé wọ́n ò rí traces ẹ̀. Kò ń bá àwọn èèyàn, kì í ṣe àwọn ọmọ tó jẹ́ pé wọ́n ń gbá bọ́ọ̀lù àbí wọ́n ń ṣe kiní kiri ládùúgbò. Inú ọgbà ni wọ́n máa wà, wọ́n máa ṣe gbogbo ibi tí wọ́n mọ̀ ni kò sí. Gbogbo àwọn ará àdúgbò ti fọ́n ká, Jọjú ni, ọ̀nà Ìlógbò ni, ọ̀nà Akẹjà ni, ọ̀nà Èkó,
Ṣàngó.
Ṣàngó, ọ̀nà Ìjókòó, ọ̀nà Odò Pákó, Akẹjà, kò síbi tí wọ́n ò lọ káàkiri, ọ̀nà toll gate, kò síbi tí wọ́n ò lọ, ọ̀nà tó lọ sọ́nà Ìdíròkò, gbogbo ẹ̀ ni wọ́n ti fọ́n ká sí, tí gbogbo àwọn ará àdúgbò tí wọ́n ti ṣe, wọ́n ò rí. Àmọ́ nígbà tí èmi fúnra ra mi dé, kí ni mo bẹ̀rẹ̀ sí ní ṣe? A bẹ̀rẹ̀ sí ní lọ bá àwọn èèyàn káàkiri, gbogbo àwọn tí wọ́n jẹ́ àwọn olóyè, àwọn tí wọ́n jẹ́ kíní, gbogbo ẹ̀ tí wọ́n nílùú, kò sẹ́ni tá àti lọ bá tí gbogbo wọn ti ṣe gbìyànjú káàkiri. Mo ń láti wá lọ sí police station lánàá yẹn náà tí mo dé. Mo lọ report lọ́sàn-án àná, wọ́n ní kí n padà wá. Mo lọ ní nǹkan bí aago 3, wọ́n ní sí aago 3, wọ́n ní n padà wá láago 7. Mo tún lọ ní aago 7 yẹn, ní after official report yẹn, mo lọ láago 7, mo tún bá wọn sọ̀rọ̀. Wọ́n tún ní kí n jí wá ní 6:30 láàárọ̀ yìí ní ìdájí. Mo lọ bẹ̀ ní 6:30, wọ́n ti take extract lánàá lọ́wọ́ mi tán ti gbé wọlé. Lénìí, wọ́n ní wọ́n máa send signal sí fọ́tò ẹ̀. Mo ní láti fún wọn ní, mo ní láti fún àwọn tàwọn station fọ́tò ẹ̀ tó wà lọ́wọ́ mi tí mo mú dání. Ó jẹ́ fọ́tò tó já sí pé ó blur, kò fẹ́ fọ́tò passport ni. Wọ́n dẹ̀ ní fọ́tò ẹ̀ ńlá làwọn need. Fọ́tò tí wọ́n yà níjọ́ ọdún ní ó kù ọ̀la kó lọ yìí. Ìjẹta Sátidé ni Ní Sátidé, ìjọ́ kejì ọdún ìtúnu ààwẹ̀ tá a ṣe yìí, òun ní nǹkan yẹn ló ṣẹlẹ̀. Fọ́tò tí wọ́n yà níjọ́ ọdún pẹ̀lú àwọn tó kù ẹ̀, òun la yọ ní àárín, la yọ láàárín ẹ̀ ni àwa ṣe. Ẹni àwọn ọlọ́pàá fún mi ní photographer wọn láti negotiate pẹ̀lú ẹ pé ok, fọ́tò táwọn need báyìí báyìí ni a ṣe. Mo fún wọn lówó, wọ́n dẹ̀ ní wọ́n máa send signal sí State Police Command ní Eléwéran lélẹ́yìí tó já sí pé OC tí ó wà ní in charge case yẹn, mo lọ fúlàní mi láàárọ̀ yìí again. Mo débẹ̀ ní nǹkan bí aago 10 kọjá sí 11. Wọ́n ṣe kinní ẹ̀, wọ́n tún take another statement lọ́wọ́ mi tí mo kọ another statement bí nǹkan yẹn ṣe ṣẹlẹ̀. Wọ́n dẹ̀ lójú mi ńbẹ̀ náà ni wọ́n ti send gbogbo signal yẹn sí Eléwéran tí wọ́n dẹ̀ náà máa send ẹ̀ káàkiri. Ìyẹn jẹ́ ní police aspect. Gbogbo àwọn èyí tí a ṣe ní official report tí a make ní ọ̀dọ̀ àwọn ọlọ́pàá. A dẹ̀ ti lọ káàkiri, kódà àwọn olórí ẹ̀sìn káàkiri tí wọ́n jẹ́ àáfàá bíi tèmi báyìí. Gbogbo ìgbìyànjú la ti ṣe ní ọ̀dọ̀ àwọn náà, àwọn mọ́ṣáláṣí káàkiri àti report káàkiri. Bákan náà, láti lè jẹ́ pé kí gbogbo àwọn èèyàn ó mọ̀, a ti gbé sórí social media lánàá, lórí ìkànnì oríṣiríṣi, platform oríṣiríṣi, platform ẹ̀sìn ní, social platform ní, táwọn èèyàn tún duplicate ẹ̀ káàkiri tí wọ́n tó fi ń já sí pé a ti gbé sórí, ó wà lórí Twitter gan, ó wà lórí Twitter, ó wà lórí WhatsApp platform káàkiri tí mi ò lè sọ iye báyìí, ó wà lórí Facebook. Gbogbo àwọn èèyàn tí wọ́n mọ̀ mí, tí wọ́n mọ̀ wá gẹ́gẹ́ bá a ti ń ṣe pẹ̀lú àwọn èèyàn, gbogbo irú àwọn èèyàn yìí ni wọ́n fi sí status wọn, tó jẹ́ sí pé even láti abroad àwọn èèyàn ń pè mí, láti abroad àwọn èèyàn náà fi sí status wọn. Wọ́n ti ìgbìyànjú yẹn ti ń lọ káàkiri tí contact dẹ̀ ti wà káàkiri. Pẹ̀lú ẹ̀ náà àdúró ẹ, ṣé wọ́n rí níbì kan, ṣé wọ́n rí, kò síbi tá a ti dé. Kódà nísìnyí nísìnyí mo ṣẹ̀ dé láti ibì kan ni táwọn kan sọ pé bóyá wọ́n rí níbì kan. Eventually a débẹ̀, a rí, a dẹ̀ rí traces ẹ̀ ńbẹ̀ náà. Àmọ́ tòun ti bẹ́ẹ̀ náà, a sì ń gbìyànjú láti lè jẹ́ pé kí Ọlọ́run kó fún wa rí. Ẹ jọ̀ọ́, mo wá ń fi eléyìí, mo fi ń bẹ gbogbo àwọn ọmọ ẹ̀dá èèyàn pátápátá, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọmọ yìí kò ní ìyá, kò ní bàbá. Kì í ṣe pé kò ní ìyá, ìyá ẹ̀ ti gbélẹ̀ láti kékeré, láti bí ọdún kan tí kò dá ìyá ẹ̀ mọ̀. Àwa gan àmọ̀yá torí ó ti lọ. Ìyá yìí ò mọ̀ bóyá òun lọ́mọ láyé àbí kò lọ́mọ láyé. Bàbá rèé, ọmọ kan tó fi ilẹ̀ rèé, ó ti bọ́ sálùkìá ọmọ. Ọmọ yìí náà ló wà ní nkíá mi, òun náà láàrè. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run. Ìjẹ̀bú tí mo ti lọ mu wá, ibẹ̀ ni mo lọ. Àwọn àbúrò mi ṣì wà ńbẹ̀. Bàbá tó jẹ́ bàbá tèmi, tó jẹ́ bàbá bàbá ẹ̀, wọ́n ṣì wà ńbẹ̀ torí tiẹ̀ náà ṣe dúró síbẹ̀ tán ti ń lọ káàkiri lọ́hùn pé àbí ó lè wá síbì kan ńbẹ̀ ni, àbó lè ṣe kinní kan ni, torí kò sí nǹkan tọmọdé ò lè ṣe tó ti ń dàgbà, tó ti ń ṣe kinní kan. Tòun ti bẹ́ẹ̀ náà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹnikẹ́ni tí ó bá ní whereabout nípa ẹ̀, a ti fi ojú òpó tí wọ́n máa pè àbí kí wọ́n bá wa report ní nearest police station, àbí ojú òpó bíi mẹ́rin. Mo fi ń bẹ gbogbo àwọn ọmọ ẹ̀dá èèyàn pátápátá, gbogbo ẹ̀yin abiyamọ, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọmọ yìí kò ní ìyá, kò ní bàbá. Kì í ṣe pé kò ní ìyá, ìyá ẹ̀ ti gbélẹ̀ láti kékeré, láti bí ọdún kan tí kò dá ìyá ẹ̀ mọ̀. Àwa gan àmọ̀yá torí ó ti lọ. Ìyá yìí ò mọ̀ bóyá òun lọ́mọ láyé àbí kò lọ́mọ láyé. Bàbá rèé, ọmọ kan tó fi ilẹ̀ rèé, ó ti bọ́ sálùkìá ọmọ. Ọmọ yìí náà ló wà ní nkíá mi, òun náà láàrè. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run. Ìjẹ̀bú tí mo ti lọ mu wá, ibẹ̀ ni mo lọ. Àwọn àbúrò mi ṣì wà ńbẹ̀. Bàbá tó jẹ́ bàbá tèmi, tó jẹ́ bàbá bàbá ẹ̀, wọ́n ṣì wà ńbẹ̀ torí tiẹ̀ náà ṣe dúró síbẹ̀ tán ti ń lọ káàkiri lọ́hùn pé àbí ó lè wá síbì kan ńbẹ̀ ni, àbó lè ṣe kinní kan ni, torí kò sí nǹkan tọmọdé ò lè ṣe tó ti ń dàgbà, tó ti ń ṣe kinní kan. Tòun ti bẹ́ẹ̀ náà, ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹnikẹ́ni tí ó bá ní whereabout nípa ẹ̀, a ti fi ojú òpó tí wọ́n máa pè àbí kí wọ́n bá wa report ní nearest police station, àbí ojú òpó bíi mẹ́rin àbí márùn-ún tí a fi nọ́mbà tẹlifóònù yẹn sílẹ̀, nọ́mbà tèmi, tàwọn àbúrò mi, tí gbogbo àti fi síbẹ̀, kí wọ́n pè wá lẹ́sẹ̀kẹsẹ̀ la máa attend sí. Ẹ ṣé o, ọmọ wa ò ní sọnù o, a ní gbèrè ìtìjú, a ní dààmú lórí ọmọ wa, iná ọmọ ò ní jó wa o, kò ní jó ẹ̀mí, kò ní jó yín o. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mo bẹ̀ Ọlọ́run kárí ọmọ yìí láàyè ní kíákíá. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbìyànjú, ẹnikẹ́ni tó bá kófìrí ẹ̀ níbì kan, kí ó jọ̀ọ́ torí Ọlọ́run kó Ta wá lólobó. Ẹ ṣeun, a dúpẹ́ o.
Ní báyìí, ẹ farabalẹ̀ subscribe, ẹ subscribe, ẹ tẹ notification bell option all, ẹ share ẹ fáwọn ẹlòmíì, ẹ jẹ́ kí wọ́n mọ tẹ̀ ń gbádùn ní Bembeyeke TV. Ẹ máa wò ó nígbà gbogbo.
D-Fash Express Logistics Services has gone far, even beyond your imagination, to serve you better in Ibadan and beyond. D-Fash Express Logistics Services has proven integrity to make you get whatever you want, wherever you are, and whenever you wish. Our services include global and local courier services, e-commerce, express delivery, pickup and delivery, and a lot more. Your convenience and safety of your parcels and luggages are so paramount to us. For further inquiries, please call the Fash Express Logistics Services on 0906 727 0530 and 0805 467 5088. The Fash Express Logistics Services. Your convenience is our priority.